Academy of Islamic Propagation, ACADIP.
Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifolds and earn you special abode in paradise? Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of coin. It grows seven hairs, and each hair has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creatures' needs, all knower. Beloved in Islam, whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed academic university project should kindly inform us through this WhatsApp number. 080 337 88439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly Fisabilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Ameen. Our bank account details: Zenith Bank, Akari Proposed University Project, 1016059297. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends, and neighbors to join the train of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, will have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worthy cause of Islam. Assalamu alaikum.
Ọ̀rẹ́, ọjọ́ wo ló lé àwọn tiles wọ̀nyí tí wọ́n ti ń fọ́ bí ẹyin adìyẹ?
Kò yé mi tó.
Ṣé bí mo ní kò fọ̀rọ̀ rẹ lọ ID Master Food Tile Setter?
Àwọn wo náà tún jẹ́ bẹ́ẹ̀ o?
ID Master Food Tile Setter, ibùdó tí wọ́n ti ń tẹ́ tiles bí ẹni tẹ́ni. Irúfẹ́ tiles wo lẹ fẹ́ tẹ́? Ibo lẹ fẹ́ tẹ́ sí? Pósí tiles ilẹ̀ẹ́lẹ̀, tara àgànná, ilé ìdáná, marble tiles tàbí granite tiles. Bó sì ṣe èyíkéyìí tiles, gbogbo ẹ̀ pátá ìrọ̀rùn ló bá dé níléeṣẹ́ ID Master Food Tile Setter. Gbogbo tiles tí ID Master Food Tile Setter bàbá ẹ̀ tẹ́, àpò àwòrán ni wọn yóò jẹ́. Bó ṣe nínú ilé, ilé ìtajà tàbí ọ́fíìsì yín, bọ́kọ̀ òjìnà ilá kìí kò. ID Master Food Tile Setter, wọ́n kalẹ̀ sí 44 Ògolúwa Street, Ìjú Ìṣàgá, Ìfàkọ̀, ìpínlẹ̀ Èkó, tàbí kẹ́ wọ́n lórí Facebook, Ìdòwú Tile Setter, Instagram, ID Master Food Tile Setter. Fún àlàyé, ẹ pè 08073721541, WhatsApp 08136669470. ID Skifu Tile Setter, bẹ̀ wọ́n níṣẹ́ kí wọ́n múnú rẹ dùn.
مصطفى مصطفى.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ènìyàn wa, èsì lẹ́nu ọjọ́ mẹ́ta ìtìpàdé yìí ń fẹ́ rí púpọ̀. Àwọn èèyàn wa dáa.
Olórí òjòjò ń ṣògùn àwọn ènìyàn wa, onírúurú àìsàn ní bá wọn fínra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kọ́lọ̀ ń ṣàánú ẹni ni.
Ọlọ́run ti ṣàánú o, torí bó ní ìrànràn àìsàn ṣe pọ̀ tó láyé, bẹ́ẹ̀ lọ́lọ́run ti fi ìwòsàn rẹ̀ tì í nídìí. Àwọn ìwòsàn tí ò lẹ́bọnú tá a mọ̀ sí prophetic medicine tó jíṣẹ́ ńlá Muhammad júwe fún wa, tí wọ́n ṣiṣẹ́ ní mọ̀nà wá kájà àìsàn wọn àrùn kúrò lágọ̀ọ́ ara ẹni tèfètèfè ló tó kojú ẹ̀. Àsúná prophetic medicine ló wà mójúlẹ́jà ojúlówó prophetic medicine tí ò lẹ́bọnú, tó sì ń ṣàwòtá àìsàn lágọ̀ọ́ ara ẹni torí pé ó wà natural. Bó ṣe ọgbẹ́ ẹnu, ulcer ló ń yọ ẹ́ lẹ́nu ni, tàbí diabetes, ìtọ̀ ṣúgà, ẹ̀jẹ̀ ríru, high blood pressure, orí fífọ́, àbájá kárọ̀ lọ́mọkùnrin ọmọ gbé kákátó, àyà dídùn, ẹ̀yìn ríro gorogo, ikú àwùgbọ̀fúgbò, kòkòrò inú ẹ̀jẹ̀ àtọ́níranra àìsàn tí ì bá ṣe. Gbogbo ẹ̀ ní oògùn àwọn prophetic medicine yìí kápá tọrọ Olúwa ló fi sọ̀rọ̀ ẹ̀ta fún wa. Kò lẹ́bọ̀ lákùdé kankan nú fara ló ṣe jẹ́ tẹ́wọ́gbà gbogbo ayé bíi abatu sauda, black seed oil, olive pomade oil tó jẹ́ gidi, báwùlù ibli, omi rànkómi tá a mọ̀ sí miracle in camel tó ń ṣe oníranran ìwòsàn, khal water, èso inap tá a tó mọ̀ sí zabi, èso zanjabil, omi zamzam tó fi mọ́ èso olbat, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́gán làwọn nǹkan wọ̀nyí ń ṣiṣẹ́ ìwòsàn torí ìtọ́ka òjíṣẹ́ lámù ambẹ̀ ni wọ́n ṣe. Kájọ gbáyà àlàáfíà ara ló ṣe pàtàkì. Ẹ̀yin náà kàn sí Asuna Islamic Medicine lónìí. Kẹ́ ẹ̀ máa dùn tó ń bẹ nínú prophetic medicine. Wọ́n wà ní Brooklyn Rise, SE2 3 1JN, United Kingdom, UK ní London. Ẹ máa pè wọ́n sórí 07480839910. Asuna Islamic Medicine, ìwòsàn tó péye tí ò lẹ́bọ̀ nú rárá.
Fortress University.
Learning for peace, humanity and salvation. Artificial intelligence. Information security. Telecommunications. And Internet of Things. A university that will produce skillful and self-reliant graduates
who will illuminate the world with the required technical and godly knowledge.
Fortress University.
A university where groundbreaking research works will be used to serve humanity.
A university where piety becomes the watchword
for the attainment of eternal bliss.
A university where interfaith dialogue will be used as a tool for peaceful coexistence among people of diverse faiths and tribes.
Fortress University.
The logo of Fortress University is superimposed on a two-color background of green and yellow.
Greenery is nature's pride, while the accompanying yellow color denotes sunshine, brightness and enlightenment, which are core values of the proposed Fortress University. The logo consists of a superstructure that symbolizes fortification elements that are quite essential in life: strength, safety and comfort.
On this superstructure is hoisted a white flag, the natural sign of peace. The base of the design, which is fortified with Al-Quran, a complete guide to peaceful life and a panacea for eternal bliss. The world should expect an unprecedented roadmap.
In Fortress University Academic Brief, with innovations in courses to be offered and even in terminologies.
Support Uni Project.
Support Fortress University.
Support the work of Islam.
And
support the cause of Allah.
Our bank account details:
Zenith Bank, Academic
Proposed University Project, 10 16 05 92 97.
Academy of Islamic Propagation, ACADIP.
Bíbélì ní ọmọ ẹ̀dá ènìyàn dàbí igi ọ̀pẹ. Ó wà ní èmi ò gun ọ̀pẹ yẹn lọ.
Èmi ò sì jẹ́ ká rẹ̀ méjèèjì mú.
Obìnrin yóò wá lọ di ẹ̀ka méjèèjì mú.
Àní Jésù kọ́ ló sọ bẹ́ẹ̀.
Ẹ́?
Jésù kọ́ ló sọ bẹ́ẹ̀.
Agreed. Èmi wá ń béèrè wípé ẹ kàn sọ fún mi kí ni ẹ̀ka méjì yẹn
Èmi ò gbọ́, èmi gbọ́gbọ́ kúgbọ́.
nínú Bíbélì.
Èmi kàkàkùkà.
Ah.
In Quest of Eternal Bliss.
الجبار المتكبر الخالق البارئ.
From His mercy above, He spared our lives to witness the ecstatic view of the heart-thrilling sermon and soul-inspiring words between the truth and falsehood.
العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير.
Pastor Manuel, ẹ gba Islam o.
Èmi ń ṣe Islam torí tí ń jẹ́ Islam náà mo ti dárúkọ fún yín.
Ẹ tí ì ṣe Islam.
Kí ni mo fẹ́ ṣe nínú Islam?
Ẹ ṣeun.
Ẹ jókòó, ẹ ṣàlàyé ẹ̀.
الغفور الشكور العلي الكبير
In Quest of Eternal Bliss.
المقيم الحسيب.
Ours is to propagate the pristine Islam and halt the assault of anti-Islamic preachers.
The anchor for Monday lectures. The anchor for Tuesday lectures.
The anchor for Wednesday lectures. The anchor for Thursday lectures.
In Quest of Eternal Bliss.
Truth, they say, is like surgery. It hurts, but definitely cures.
In Quest of Eternal Bliss.
Let all Bible thumpers know. Inform the hot gospelers. Tell the roving evangelist. Message the house to house canvassers. Invite the anti Islamic preachers that ACADIP Train of Salvation is here again, full of talented intellectuals under the leadership of the world class Islamic preacher Yusuf Olatunde Omadepoju.
المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الولي المتعال.
In Quest of Eternal Bliss.
We shall continue to render the falsehood handicapped and uncover their cover ups. Revelation of truth aches their foreheads. To the lovers of falsehood, reflect before it's too late. Not for worldly gains, but for eternal bliss. Fear the blazing fire and fear your Creator, for tomorrow might be too late.
In Quest of Eternal Bliss.
Welcome to Agege 2022. The national headquarters of the Academy of Islamic Propagation, ACADIP Nigeria, is cordially inviting the Muslim Ummah and the general public to a 2-day open air lecture, which will, inshallah, hold on Friday 25th and Saturday 26th of February 2022 at the Blue Roof Event Center, Ibido Street, Iyana Ipaja Road, Shofunde Bus Stop, Agege, Lagos State, Nigeria. Theme: In Quest of Eternal Bliss.
العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Gbogbo Agége ọ̀rọ̀ kẹ́kẹ́ mìtìtì ìgbàlejò ìjọ Academy of Islamic Propagation, ACADIP Nigeria. Ìjọ tó dúró fún ìtànkálẹ̀ dáwà fọ́nà mọ́ gbogbo ayé. Níbi wá sí ìta gbangba ọlọ́jọ́ 2 gbáko tí ó mìlú milẹ̀ tìtì tá a pàkórí ẹ̀ ní wíwá ìdùnnú ayérayé, In Quest of Eternal Bliss. Ẹ gbọ́, kí ni ìdùnnú ayérayé? Ẹ máa bọ̀ wá pàdé ọ̀jìnmí onímọ̀ àáfà tó mọ bá a ti pèpè lójú ọ̀nà dáwà níbàámu pẹ̀lú ìtọ́kọ̀ọ́ba Allah. Malam Yusuf Ọlátúndé Adépọ̀jù. Ààrẹ àtolùdánilẹ́kọ̀ọ́ àgbà ìjọ ACADIP tó kárí ayé. Ìpàdé di Jímọ̀ ọjọ́ 25 àti Sátidé ọjọ́ 26 oṣù kejì, 25th and 26th February 2022, ní gbọ̀ngàn Blue Roof Event Center tó wà ní Ibido Street, Ìyànà Ìpájà Road, Sọ́fúndé Bus Stop, Agége nílùú Èkó. Aago 9 alẹ́ mọ́jú kẹlẹ́lẹ́ ní ìdánilẹ́kọ̀ọ́ máa wáyé lójoojúmọ́. Ààyè ìbéèrè tó ní í ṣe pẹ̀lú ìgbàlọ́ kan bẹ fáwọn tí kì í ṣe mùsùlùmí.
The major speaker for this soul-inspiring 2-day public lecture is a renowned Islamic preacher, a man who has by Allah's grace in the last 27 years curtailed the assault of the enemies of Islam. A man who is divinely equipped to silence the hot gospelers, the roving evangelists, and the Bible thumpers that always encroach upon the privacies of unsuspecting and lukewarm Muslims. A man who by Allah's design came to this earth with a view to combating the diabolical activities and menace of anti-Islamic canvassers. The man is no other than Malam Yusuf Olatunde Oladimeji Olambiwoninu Ọmọ Adepoju, the national president and the chief lecturer of ACADIP Nigeria.
Other motivational and notable speakers will also grace these two-day events to deliver wonderful testimonies and heart-thrilling sermons. Don't be left out. Time 9 p.m. till dawn on daily basis. Questions relating to salvation will also be allowed from non-Muslims. Agege 2022 is powered by Sunnah Lagege Da'wah TV, the Muslim Masjid Dopemu Agege, Tabarakallah Central Masjid Dopemu Agege, Allahu Wahid Masjid Cement Agege, Sarumi Alawo Central Masjid Agege, Misbahuddin Central Masjid Iloro Agege, Markaz Al-Ulum Otubu Agege, Akeukawe Mosque, Shobawale Street, Agege, Abbasiya Masjid 2, Agege. For more information, call 0803 406 2541, 0803 378 8439, 0805 987 9265, 0808 440 6373. ACADIP Nigeria, uncovering their cover-ups.
Bismillah wa salatu wa salam ala rasulillah. Alhamdulillahi na'budu wa nasta'inu wa nastaghfiru wa nasta'adi. Wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abdu wa rasuluhu. Allahumma salli ala Muhammadi wa ala ali Muhammadi wa sallim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé, ẹ̀yin èèyàn wa ní tẹ́ jẹ́ mùsùlùmí, a kí yín pẹ̀lú kíkí ọlá, pẹ̀lú kíkí ọlá eléyìí tí Ọlọ́run ọba pọ̀ wá láṣẹ ká máa fi kíra wa. Àwọn èèyàn tí ò kí ń ṣe mùsùlùmí náà tí wọ́n ń wò wá ní dédé àsìkò yìí, èèyàn bá jẹ́ Kristẹni, kò bá jẹ́ aláwo, gbogbo ẹni tí ì bá ti ń ṣe mùsùlùmí pátá kì í ṣe mùsùlùmí náà ni. A kí ẹ̀yin náà pé ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí. A bẹ̀ Ọlọ́run kí Ọlọ́run kó ṣe ìgbàlá ọkàn fún gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń wò wá, tí wọ́n ṣe mùsùlùmí lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn tí Ọlọ́run ọba, torí kò Ọlọ́run ò lè ṣègbàlà fún gbogbo wọn náà lẹ́ẹ̀kan náà. Torí pé Ọlọ́run ọba sọ náà Al-Qur'an pé tó bá yẹ pé ó wu òun ni, òun ò bá ṣèmọ̀nà fún gbogbo ẹ̀mí. Àmọ́ torí pé Ọlọ́run ọba ti dá iná, ó sì ti dá àlùjánnà, àwọn èèyàn àtàwọn àlùjànnú náà ni ó sì kó sínú ẹ̀. So àwa kan bí idhnillah á wọ àlùjánnà, bẹ́ẹ̀ ni àwọn kan ó sì wọná. So gbogbo ẹni tí ò bá ti jẹ́ mùsùlùmí tó sì kú lórí àìjẹ́ mùsùlùmí rẹ̀, tọ́ Al-Qur'an sọ wípé inú iná òun ni wọ́n ó lọ. So a kí yín pé ẹ káalẹ́, àsìkò dédé àsìkò yìí. Orúkọ tèmi ni Abdulrazak Abdulaziz. Ń máa tẹ̀síwájú lórí ètò eléyìí tá a ti bẹ̀rẹ̀, In Quest of Eternal Bliss. So a bẹ̀ Ọlọ́run kọ́lọ́run ọba kó gbà ní ìbádà fún wa. So tí wọ́n bá ń kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn mùkọ́dímọ̀ kan tí ó mú kí n tí mo fẹ́ sọ yìí kó yé wa. Àwọn àsìkò tá a lò ní pọ̀, nítorí pé in quest for eternal bliss, eternal bliss làwọn èèyàn náà ń wá, paradise làwọn èèyàn ń wá, ìgbàlá ọkàn làwọn èèyàn ń wá, tó fi di wípé pàápàá jùlọ àwọn tí ì ṣe mùsùlùmí, tó fi di pé oníkálukú ń wá miracle wọ gbogbo ibi tí miracle bá wà, in quest for eternal bliss náà ni. So àwọn àdáyanrí ọ̀rọ̀ wa lálẹ́ yìí yóò máa ní ṣe pẹ̀lú bó làwọn èèyàn ṣe wá ìgbàlá ọkàn gan ní àti ayédáyé kó tó di pé Ọlọ́run bá fi Islam rán Ànábì sallallahu alaihi wasallam. Àti pé àwọn tí ì ṣe mùsùlùmí, kí ni tí àwọn rò pé gbàlà ọkàn gan lọ́dọ̀ wọn, pàápàá jùlọ àwọn Kìrìsìtẹ́nì. Ọ̀dọ̀ àwọn Kìrìsìtẹ́nì, tẹ́ bá sọ oríṣiríṣi nǹkan fún Kìrìsìtẹ́nì míì, tẹ́ kó gbogbo ẹ̀rí ilé ayé tẹ́ bá kó wá, tẹ́ kó fún wọn, wọ́n sọ pé yes, gbogbo ń tẹ́ sọ yìí tòótọ́ ni, àmọ́ still Jesus Christ made the blind see, he rose the dead. Àwọn the miraculous part, àwọn miracle miracle yẹn, òun làwọn fi wò Pé salvation wà lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ sì ni miracle kò túmọ̀ salvation, nítorí pé gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tó ti wá pátápátá, kò sí lè tọ́lọ́run ọba ò fún ní miracle títí ẹ̀. So kò sì túmọ̀ sí pé bí Ọlọ́run ṣe fún wọn ní miracle yẹn, tàbí àwọn tí ò bá ti wá ní miracle, wọn ní salvation ni. So in quest for eternal bliss, òun náà ni àkórí topic wa tá à ń discuss, tá à ń bá lọ. Ẹ jẹ́ n kọ́kọ́ wọlé mo láwọn fídíò bíi mélòó kan tí mo fẹ́ play tá a fi clarify n tá a fẹ́ sọ lálẹ́. Bọ̀ kó tó dìgbà náà, àwọn Farisí kan nígbà ayé Jésù, ẹ jẹ́ n kọ́kọ́ mú yàn wá ná ní abala lákọ̀ọ́kọ́. Àwọn Farisí kan nígbà ayé Jésù ní the book of Matthew chapter 12 láti verse 38 títí dé verse 40. Ẹ lè kà láti bí verse 36, 37, in fact, ẹ kà láti 38 gan. So àwọn Farisí kan nígbà ayé Jésù, eternal bliss yìí làwọn náà ń wá. Wọ́n wá wà confused. Engineer mọ̀ tí gbèsè, ẹ̀jẹ̀ kọ́kọ́ ra ṣàlàyé ẹ̀ náà. Wọ́n wá wà confused pé ọkùnrin tí ó pera ẹ̀ ní Jésù tó ń lọ káàkiri, tó lòun fáwọn èèyàn nígbàlà ọkàn ẹ̀, káwa tó lè gbà wípé ó nígbàlà ọkàn lọ́wọ́ tó lè fún èèyàn, àyàfi kó ṣe miracle fún wa. So wọ́n béèrè lọ́wọ́ Jésù directly pé kó ṣe miracle fáwọn. So Jésù, kí wàá ní Jésù wá fi dá wọn lóhùn? Òun la fi ṣe introductory aspect tá a fi wọlé sí program tòní, tí topic n tá a fẹ́ discuss lónìí tí ó fi yé wa. The book of Matthew chapter 12 verse 38, ẹ jẹ́ àwọn tí Jésù tó fi dá wọn lóhùn. Wọ́n ní, "Then some of the scribes and Pharisees said to him, 'Teacher, we want to see a sign.'" Pé a fẹ́ rí àmì, a testing miracle. A fẹ́ kó o ṣiṣẹ́ ìyanu fún wa. "From you, proving that you are whom you claim to be." Pé a fẹ́ kó o ṣe àwọn iṣẹ́ ìyanu fún wa tá a fi mọ̀ pé àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, òjíṣẹ́ Ọlọ́run ni ọ́. So wọ́n fẹ́ kí Jésù ṣe miracle torí pé àwọn náà ń wá gbàlà ọkàn, wọ́n sì fẹ́ wà confused, wọ́n fẹ́ wà convinced wípé ìgbàlà ọkàn wà lọ́dọ̀ Jésù. So wọ́n request pé kó ṣe kíni? Kó ṣe miracle fáwọn. Kíni Jésù fi dá wọn lóhùn? Verse 39. Jésù wá ní wípé, "But he replied and said to them, 'An evil and adulterous generation, which is a generation that is normally unfaithful to God, craves and demand a miraculous sign.'" Allahu Akbar. Jésù wá fi dá wọn lóhùn wípé àwọn ìran búburú àti ìran panṣágà, àwọn ní máa ń béèrè fún àmì iṣẹ́ ìyanu. Ó túmọ̀ sí pé Jésù fúnra ẹ̀ gan kò attribute to miracle, kò attribute ẹ̀ mọ́ kíni, kò attribute ẹ̀ mọ́ salvation. Ó ní an evil and adulterous generation seek for miraculous sign. So tá a bá wọnú verse, ibi tí mo fẹ́ lò gangan náà ni mo dé yìí. Ó túmọ̀ sí pé láti ayé ìgbà ayé Jésù, ó ní àwọn evil and adulterous generation náà ti exist. Àwọn ọmọ làwọn tó wá exist láyé ìgbà náà. The evil and the adulterous generation tó ń exist lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ miracle, àwọn baba ńlá baba ńlá evil and adulterous generation ni. So ẹ máa rí oríṣiríṣi miracle torí lọ́dọ̀ àwọn Christian, tó o bá ti ṣe miracle, ò ní salvation. Ẹ̀ Jésù jí òkú dìde, ó lajú afọ́jú. Ẹ rí àwọn pásítọ̀ wọn náà lọ́pọ̀lọpọ̀ gbà, miracle, miracle, miracle yìí náà ni ṣáá. So gẹ́gẹ́ bí theme wa pé we are always uncovering their cover-ups, a máa wo àwọn miracle yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin náà máa rí, a máa tú àṣírí àwọn miracles wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀hẹ́n, a kàn wo àwọn clip bíi mẹ́ta àbí bíi clip bíi mẹ́rin, a sì gba àwọn ìpè díẹ̀díẹ̀ wọlé. So títí tá a fi kásẹ̀ program títí òní ńlẹ̀. So ẹ jẹ́ á wo miracle alákọ̀ọ́kọ́ láti eléyìí táwọn Christian pastors lọ́pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n máa ń claim pa wọ́n ṣe. So ẹ jẹ́ á wo miracle alákọ̀ọ́kọ́. Engineer, bismillah.
Go tsa leokwane la me.
So I'm turning it into a pineapple juice.
Ke e fetola go nna pineapple juice.
I'm turning it into pineapple.
Ke e fetola go nna pineapple juice.
Ó lóun fẹ́ sọ petrol Òun fẹ́ sọ di pineapple juice.
The word is upon it.
Miracle tó fẹ́ ṣe nìyẹn tiẹ̀. Ó fẹ́ sọ petrol di pineapple juice. Ẹ dákun, ẹ jọ̀ọ́, bó o ní ìsọ petrol di pineapple juice, bó o ló ṣe yàtọ̀ sí àwọn dán tí Professor Peller tí wọ́n pa ń gbà ayé rẹ̀? Bó o ló ṣe yàtọ̀ sáwọn magic àwọn magician?
Lefoko le godimo ga yone.
So bó o ló ṣe ní í ṣe, bó o ló ṣe tie pẹ̀lú salvation?
There's a lot of
Wọ́n wá fún arákùnrin pé kò mu petrol, pé bó o ní petrol ṣe rí lẹ́nu ẹ̀, ọlọ́mọdé àgọ́.
I don't have any side
Ó wá ní petrol dàbí pineapple juice.
Lọ́mìnì
Ẹja mọ̀ wò lọ, ẹ̀mí èṣù kan ti dé o.
Drink pineapple juice.
Ẹ̀mí èṣù kan ti dé báyìí. Ẹ wò, miracle, miracle náà nù o.
Wait.
Ta ẹjọ́, ta ni ò lè ṣe léyìí kéèyàn kankan máa ṣe kó kàn máa ṣe gánagànà? Ẹ wò èrò bó ṣe pọ̀. Ẹ wò, gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí ní gbé petrol, wọ́n bẹ̀rẹ̀ sí ní mú. Miracle alákọ̀ọ́kọ́ nìyẹn, torí pé pásítọ̀ lòun ti sọ petrol di pineapple juice, gbogbo wọn sì ń bu petrol. Ẹ̀rí bọ́n ṣe ṣùrù, gbogbo wọn sì ń bu petrol, wọ́n sì ń mú. Ah, ìwọ Ọlọ́run, àgbọ́yé tí ó dé bá wa, ẹ̀mí tí ó bà lé wa tá a fi rí petrol tá a fi máa pè ní pineapple juice, ọlọ́mọdé ó bà lé wa. Alákọ̀ọ́kọ́ nù. Ẹjá mọ̀ wo lọ, engineer. Miracle ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí o. Wọ́n fẹ́ lé ẹ̀mí èṣù jáde nínú arábìnrin yìí. Ẹ wò, ẹ wò pásítọ̀ bó ṣe ń tẹ̀ níkùn. Miracle nu o, miracle. Allahu Akbar.
Jesus.
So an evil and adulterous generation seek for sign. Ṣé evil kan burú ju kéèyàn mú ẹsẹ̀ odidi ọkùnrin kó sì mú ẹsẹ̀ báyìí kó máa fi tẹnu obìnrin? Miracle ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹ já mọ́ wo lọ, ká wá wo.
Nobody gets the faithful out of their wheelchairs these days any faster than Benny Hinn. And when Pastor Benny comes to town, no civic center is big enough.
Healed her.
Healed her of what, Pastor?
Polio.
This woman who said she had polio and would never walk again, she and her friends say she just climbed out of her wheelchair and walked.
It's a miracle.
It's unbelievable.
Pastor Benny knows it's great TV, but does he know, does he care if these healings are genuine? Anybody could make up anything.
Someday somebody's going to do that. And what are you going to say then?
I don't know. I can't tell you now. It hasn't happened yet.
Oh, yes, it has. Remember that woman supposedly cured of polio? Pastor Benny knows it made for a great episode of his TV show. He knows it probably helped squeeze even bigger donations from his flock. But there's something he doesn't know.
That woman works for us. Woman doesn't have polio, never did. Then why did she say she
We put her up there to see if he could tell her story was not true, to see if it would matter, to see if he would ever check. So, Benny, is it faith or is it fraud?
I'm still a human being like you. Made many mistakes, big ones, and will still make mistakes. But I really want to be better. I really want to.
Mo fẹ́ sọ̀rọ̀ ní background. Ní the Book of John, ẹ wo irú àwọn miracle tá à ń wò yìí o. Báwo làwọn eléyìí ṣe tie sí salvation ọmọ èèyàn? Ẹ wò ó ní Book of John chapter 4 verse 1, ó ní, "Beloved, do not believe every spirit, but test the spirit." Test the spirit yìí, òun ló mú mi rántí program kan tá a ṣe ní Àsàbà tí àwọn èèyàn wa kan tí wọ́n gbé petrol àti àwọn oògùn ikú kan tán gbé fún pásítọ̀ kan pé kó mú tó bá believe ní orúkọ Jésù, to see whether they are from God, for many false prophets have gone out into the world. Bíbélì ló ń sọ̀rọ̀ yìí o. Ó ní, "For many false prophets have gone out into the world." Ẹ wo àpẹẹrẹ àwọn false prophet àbí tí wọ́n. Ẹ wo ibi tẹ́ ẹ bá lọ wo àwọn pastors tí wọ́n ń claim pa àwọn ní spiritual power, wọ́n ní divine power láti heal. Ṣèbá aláwọn centers àwọn afọ́jú, aláwọn centers àwọn arọ, aláwọn centers àwọn odi tó yẹ káwọn pastors yìí kàn lọ. Kò yẹ ká láfọ́jú kankan Nàìjíríà mọ́, kò yẹ ká ní arọ kankan nílùú yìí mọ́, kò yẹ ká ní odi kankan nílùú yìí mọ́.
But torí pé gbogbo àwọn miracle yìí pátápátá, eléyìí tí ò bá ní trick, á jẹ́ kó ti wà stage managed lọ́pọ̀lọpọ̀ ọgbà. In fact, stage managed ni. Yóò mú mi mú clip arábìnrin kan wá, arábìnrin kan tọ́wọ́ ń dùn, tó jẹ́ pé the same person ó ní àwọn pásítọ̀ bíi mẹ́rin. Clip yóò fẹ́ tó bíi 10 minutes, engineer bá ń wá. Ó ní àwọn pásítọ̀ bíi mẹ́rin dẹ̀ lò, ọwọ́ kankan ò dẹ̀ dún, ó ṣọwọ́ bẹ́ẹ̀ ni. Ẹ bá ń wá fídíò yẹn síta. Ọwọ́ kankan ò dún, ó ṣọwọ́ bẹ́ẹ̀ ni. So torí pé àwọn eléyìí, àwọn náà ni the fake prophet àti àwọn the fake prophecies tí Bíbélì ń sọ. Ẹ já wo fídíò arábìnrin náà.
Hello guys, and welcome back to my YouTube channel. If you're new to my channel, so that click popular when her story first came out. I will add that at the end of this. But for now, let me read to you guys what's the newest thing or the latest thing about her. So basically, the latest has been shared on different platforms, but let me read this one that is on Instablog Niger. If you do not know this woman, I'm just going to quickly give you guys a hint of who she is. This woman, people found out that she's been going from church to church, and the pastors are claiming to have done a miracle of healing her arm. But with the power of social media, they were beginning to find clips of where she received healing from several churches. So with the power of social media, people were able to find that there were different clips of her here and there being healed of the same arm in different churches. So that was when the questions came up, and that was when the whole thing blew up. Then she was accused of being paid for miracles. She came out and she denied that, right? Okay, but let me read to you guys the latest one. Police arrest woman used by different pastors to perform fake miracles. The Inspector General of Police Intelligence Response Team, IRT, in Lagos have arrested 44-year-old woman, Bose Olasukomi, who was used by several pastors to perform fake miracles in their churches, Guardian reports. The woman's fake miracle was brought to light in October 2019 after several videos of her being healed, in quote, of her bad hand surfaced online. According to Guardian, Olasukomi recounted how she got into the business. It started after an accident that say everyone abandoning me. It was under this condition that I met one Fatila Musa. She told me that I should use what I have to get what I want. She taught me how to carry my hand and how to bring it down in such a way that the congregation would believe me. After a day rehearsal, she took me to a pastor at Calvary Close, Ogba, Lagos. She said the name of the church is Radiant Army Deliverance Ministry, aka Anthony Anthony. The first day I performed, I got 9,000. Life became sweet as the pastors were happy with my performance. I cannot remember the names of all the churches she took me to. I am a Muslim. My only regret is that I knew that it was a fake miracle performance which deceived many genuine children of God and enriched the fake miracle performing pastors and prophets. It is this same fake miracle performance I was involved in that made my father to get stroke when he heard that they were using me to make money. In the first performance, I got 9,000 naira. Second performance, 7,000 naira. Third performance, 10,000 naira. In Port Harcourt, I got 10,000 naira, 7,000 naira, and 15,000 naira. While in Abakaliki, I performed only once before IRT operatives stormed there and arrested me. My advice to people who go to church is that they should open their eyes. I want to laugh, sorry. They should open their eyes well and know the type of church they are worshiping. If they are careful, they will discover on time whether that they are in a genuine church or with fake pastors and prophets, she said. So this news was from Guardian. You know, it was interesting is that, when we share some of these things, we get insulted, we get all these things going on. Our people sometimes, that's why I laughed when she said that, when she said that people should open their eyes well. Are they ready to open their? Some people don't want to open their eyes. I remember one of our brothers here said to me, she said, I mean, he said, "Summer, why are you wasting your time?" He said he had given up on Nigerians. Said it is you that is trying to tell them the truth that they would come for. The people that are deceiving them will be gods to them. You that is trying to show them to use their brain to think logically, you will be the bad one. It is those people that deceive them that they would respect. Those people that are deceiving them that they will respect and adore and put up high there as mini gods. The thing is this.
Even in this video, some of those ones will still come. They will still leave their own comments. Shebi she came out and confessed. There are some that have not confessed till today. The thing I want, something else that is very important, is not even arresting this woman that is the thing. No. It is those people that are paying her, to those people that are paying her that are the real fraud. They should be arrested too. So, you know, they should be arrested too. So what are you arresting? You arrest her. What is it? You arrest her. The real pastors that are deceiving people. Because it is deception. They are not arresting those ones. They are arresting the woman that's only used. You arrest this woman, then these people will go and look for another miracle person, another fake illness that they can still use. Because if there was no demand, the woman will not be there as a supplier. I don't want to start laughing. There is a demand. These pastors are looking for people that have problems that they can be using to fake miracles. So the woman is not the soul. Arresting her does not solve the problem. It doesn't solve the problem. It is those fake ones. And now, all we, you see, even herself, she's not even really listing all their names. She should have listed all their names so people would know exactly who and who, which pastor and which pastor. When people will not listen. If you, this video, wait and see. You will see some of those kind of comments will still come in this video. They will still come in this video. Anyways, I saw that update and I just said I should share it with you guys. I know the kind of things people threw my way when I made the other video that I made about this woman. Our own, is it not to talk? I have come, I have talked. Now, no be so. I have talked. So I'm going to leave it there now. And I'm going to add some of the clips of the, for those who have not seen it before, I'm going to add some of the clips of the miracles, in quote, that they did in the past. And with that, I'm just going to say, have a lovely and a blessed weekend. Thank you for watching. Until the next time, guys. Bye-bye. Bye.
This, your husband left you, married another woman.
Yes, sir.
And he left you with three children.
Yes.
Two girls and one boy.
Yes, sir.
The woman told you, I'm not saying it's your mother-in-law, but the woman said you will pay for this.
Àwọn Christian ní tá à ń
You saw three people, you thought you were dreaming. They push you. You now fell. It was
Tẹ́ ẹ̀ bá ti ṣe miracle ẹ̀ ní salvation. Kódà tẹ́ bá ń béèrè lọ́wọ́ wọn, wọ́n ní gbogbo ohun tẹ́ ẹ sọ yà wọ́n gbọ́, àmọ́ ó ṣe báyìí, Jésù ṣe báyìí, lágbájá ṣe báyìí, tàmẹ̀dú ṣe báyìí. Ẹ rí i pé àwọn church tí bá ń ṣe miracle, pàápàá jùlọ àwọn Pentecostal churches yẹn, àwọn èrò máa ń pọ̀, àwọn èrò máa ń rọ́ lọ ọbẹ̀ ni. Unlike àwọn church tó jẹ́ pé naturally àwọn ò kì í ṣe miracle, bírú àwọn Catholic, bírú àwọn Jehovah Witness, bó tiẹ̀ jẹ́ pé gbogbo wọn náà ojú ọ̀nà àánú ni. Àníṣe ẹnikẹ́ni tí ò bá ti ṣe Islam, irú ẹni bẹ́ẹ̀ kò ráyé wá, Ọlọ́run má jẹ́ á wá sí ilé ayé òfo. So n tá à ń gbìyànjú láti sọ ni pé àti Holy Spirit kan níbì kan tí ó wàá kọ̀ sí èèyàn kan láti ṣe nǹkan kan tí ò ní ṣe naturally, kò sí nǹkan kan tó lè ṣe ju agbára Ọlọ́run ọba lọ. So kò sí miracle kankan níbì kan. Gbogbo wa pátápátá, ìdí ẹ̀ tí Ọlọ́run ọba fi dá wa òní ká lè wá sin Ọlọ́run, àtàwọn èèyàn o, àtàwọn àlùjànnú o. Ọlọ́run ọba ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. N ta wáyé wá ṣe náà nù, kò jù bẹ́ẹ̀ lọ, ká wá sin Ọlọ́run ọba. So àwa lówó o, a fi sin Ọlọ́run. A bí ọmọ o, a fi sin Ọlọ́run. Ẹ̀hẹ́n, eléyìí ọlá kan tó sì wà fáwa mùsùlùmí ni. Mùsùlùmí ni tó jẹ́ pé tó bá sin Ọlọ́run yóò ní ládàá. Fún àwọn tí èé ṣe mùsùlùmí, gbogbo ohun tó bá wù kán ṣe nínú iṣẹ́ dáadáa pátápátá, ayé ń bí ló mọ fún wọn. So àbí Ọlọ́run, kọ́lọ́run ọba ṣàánú wa, kọ́lọ́run má ṣe wá ní ẹni àánú. Ojú òpó ti ṣí sílẹ̀ fún àwọn tí wọ́n bá kàn fẹ́ pè wọlé láti béèrè ìbéèrè. Mo sọ síwájú pé program talẹ́ yìí, oní kíákíá Òun ni a fi ṣe. N tá à ń ṣàlàyé fúnra wa náà ni pé ọ̀rọ̀ nípa ó ṣe miracle, kò ṣe miracle, pé gbogbo àwọn ìjọ tó bá ti ń béèrè àmì fún salvation pátápátá, kí ni Bíbélì pè wọ́n? Evil and adulterous generation, ìran búburú àti kíni, àti ìran panṣágà. Kódà gan, Bíbélì sọ láàyè kan ní the book of Matthew chapter 7 verse 22, tó ti ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó lọ bá Jésù pé ní orúkọ rẹ̀ àwọn ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu. The book of Matthew chapter 7 verse 22, engineer bá wa gbé sí i. Ó ní when many will say to me on that day, pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó sọ fún mi ní ọjọ́ náà wípé, "Lord, Lord, have we not?" Ẹ wo, "when I judge them" yìí, àwọn náà fi kún. Ẹ ti rí àwọn tó bá jẹ́ àfikún nínú Bíbélì, wọ́n ra fi sínú bracket. Inú ìwé ọ̀rọ̀ Ọlọ́run náà ni wọ́n ra fi àfikún sí i, torí pé ní Bíbélì sọ ni pé "many will say to me on that day", ó tán. But àwọn tán wá kọ Bíbélì, Amplified Bible, àwọn náà wò pé káwọn ra fi "when I judge them" sí, so that yóò lè dùn láti sọ pé Jésù ni ó ṣèdájọ́ ayé. Irọ́ lásán. Ìdájọ́ ayé wo ni ó ṣe? Tí Jésù bá ṣèdájọ́ ayé, ta ni ó ṣèdájọ́ Jésù fúnra tiẹ̀? Many will say to me on that day when I judge them, when I judge them yẹn wọ́n fi sí ni, "Lord, Lord, have you not prophesied in your name and driven out demons in your name and done many miracles in your name?" Bí wàá pé Jésù gan ti mọ̀ pé tóun bá lọ tán, àwọn èèyàn wọn máa ṣe oríṣiríṣi miracle lórúkọ òun. Ṣe sì rí ìṣe miracle ní tí mo fẹ́ sọ yìí kò lè yé àwọn tí èṣe mùsùlùmí. Ìmọ̀ ṣe miracle ní orúkọ Jésù, nígbà míì Ṣàìtọ́n, èṣù ọ̀tá wa yìí, ó lè bá wọn lọ́wọ́ sí kó jẹ́ pé wọ́n kàn rọra sọ nǹkan kan, èṣù ó dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀, Ṣàìtọ́n ó jẹ́ kó rí bẹ́ẹ̀ lójú àwọn èèyàn. Èṣù gan kọ́ ni Ṣàìtọ́n. Òrìṣà kan nílẹ̀ Yorùbá ní èṣù, Ṣàìtọ́n ni Ṣàìtọ́n jẹ́. Ṣàìtọ́n ó wàá jẹ́ kó rí bẹ́ẹ̀ lójú àwọn èèyàn. Fún àpẹẹrẹ, bí káníkínná kan tàn bì kan, kò ń ṣe pé bóyá ẹnìyẹn bóyá ó lẹ́mìí Ọlọ́run kan tàbí nǹkan kan, Ṣàìtọ́n kàn rọra bá wọn, ó kàn rọra bá wọn mí sí ni, so that wọ́n ó lè ṣìnà sí dáadáa. So have we not cast out demons in your name, and in your name we have done many miracles, many wonderful works? Kí wàá ní Jésù wà fi dá wọn lóhùn? And then I will say unto them, ah, engineer, ilé ìtẹ́ gbé sí i kò rọrùn láti kà dáadáa. Ó ní, and then I will declare them publicly, I will declare to them publicly. Jésù ní màá sọ fún wọn wípé, "I never knew you." Mi ì mọ̀ yín rí. Jésù ó deny yín. Òun lẹ̀ ń gbọ́ yìí, gbogbo ẹ̀yin oníṣẹ́ miracle tó yẹ pé gbogbo ọ̀sán, òru, àárọ̀, ìyálẹ̀ta, ìrọ̀lẹ́ yín, miracle lẹ́ máa fi ń ṣe, miracle lẹ́ máa fi ń plan, gbogbo bẹ́ẹ̀ ṣe stage manage miracle, gbogbo bẹ́ẹ̀ ṣe parọ́ tẹ́ fi kàn fi ṣe àwọn èèyàn lọ́nà. Jésù ní, I will deny them publicly, saying, "I never knew you." Mi ò mọ̀ yín rí. Depart from me, ẹ kúrò lọ́dọ̀ mi, you who act wickedly, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. So ẹ jẹ́ á wọnú verse dáadáa. Kí ni Jésù pè wọ́n? Ó pè wọ́n ní oníṣẹ́ ẹ̀ṣẹ̀, yóò sì deny wọn. Nítorí pé kí ni? Torí pé evil and adulterous generation ò ní wọ́n, àwọn ìran tó jẹ́ pé àwọn ìran búburú àti àwọn ìran panṣágà. Àwọn èèyàn ti ń pè wọlé. Tó jẹ́ àwọn ìran búburú àti àwọn ìran panṣágà òun ni wọ́n. So gbogbo n tá à ń gbìyànjú láti sọ náà ni wípé kẹ́ ẹ wá gba Islam. Gbogbo n tá à ń ṣe in Quest of Eternal Bliss, à ń ṣe program lọ́tún, à ń ṣe program lósì, torí pa nífẹ̀ẹ́ yín ni. Bẹ́ẹ̀ gba Islam kò dẹ́dẹ̀ ẹ̀sìn Ọlọ́run ọba kù, bẹ́ẹ̀ gba Islam kò dẹ́sìn Ọlọ́run ọba kù. Àmọ́ ìmọ̀ pè yín, ìmọ̀ organize irú àwọn program báyìí torí ìfẹ́ yín ni. So gbogbo àwọn miracle, à ń wá miracle káàkiri, kò sẹ́ni tí ò ní ṣòro, kò sì sẹ́ni tí ò ní níṣòro, bọ́lọ̀ ń ṣe dálé ayé nìyẹn. So tíṣòro bá ti wá dé, èyàn ó ṣe kí ni? Èyàn ó dúró ti Ọlọ́run ọba, ọba tó dáa, èyàn ó sì bẹ́ lọ́hùn. Ìmọ̀ wá miracle kan lọ síbì kan, ìmọ̀ wáṣẹ̀ ìyanu kan lọ síbì kan, yóò túnbọ̀ ṣìyàn lọ́nà ni. Bíbélì sì sọ pé evil and adulterous generation seek for a sign. So àwọn ìran búburú àti ìran panṣágà òun ìran tó ń ṣe kíni, ní ìran tí ó ń wá àmì. Ìpè kan ti ń wọlé, ẹ jẹ́ á gbé. Hello.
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 Hello. Hello, ẹ kálẹ́. Hello, ẹ kálẹ́ o. Kí lorúkọ yín o? Ah, Ẹni náà tí ó ti drop, so bóyá network ni, ẹ tún lè tún wa pè, so á gbé. Ní tá à ń gbìyànjú láti sọ ni wípé tá a sì ń ṣàlàyé, tá à ń pariwo ẹ̀ fún yín ni pé kò sí miracle kankan téèyàn kankan lè ṣe lórúkọ Jésù, nítorí pé Jésù fúnra ẹ̀ gan, òun gan ń ṣe miracle lórúkọ Ọlọ́run. Ẹ bá ń tún mú the Book of John yẹn wá, chapter 11 verse 41 to 44, ibi tí wọ́n ti pé tó ti sọ pé Lásárù kú, tí Jésù ti dé tó ti fẹ́ jí dìde. Verse yẹn ó clear gan, torí pé lára miracle tí àwọn Kìrìsìtẹ́nì máa ń pariwo pé Jésù ṣe jù, òun náà ni pé ó jí òkú dìde, òun náà ló jọ wọ́n lójú jù, àti ó sọ omi dọtí wáìnì, méjèèjì náà ni. Àmọ́ miracle ìjókòó dìde yìí gan, ìgbà tí Jésù fúnra ẹ̀ ó ṣe miracle yìí, kí ló sọ? Òun gan bẹ Ọlọ́run, ó ní mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ìwọ ti gbọ́ tèmi, ìwọ sì máa ń gbọ́ àdúrà mi. Ẹja tún gbé call. Hello.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Assalamu alaikum.
Wa alaikum salam. Ẹ kálẹ́ o.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi. Ẹ kálẹ́. Ah, gbogbo ẹnjìníà, ẹ bá wa wo call yìí o, gbogbo ń ṣe ní gbogbo ẹ̀ ń rebété. Hello.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi.
Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam.
Assalamu alaikum.
Wa alaikum salam. Ẹ kálẹ́ o. Hello.
Hello.
Wa alaikum salam. Ẹ kálẹ́ o, ẹnjìníà, kí lorúkọ yín? Ẹnjìníà, ẹ bá wa wò. Hello. Salaam alaikum.
Wa alaikum assalam wa rahmatullah.
Ẹ kálẹ́.
Akínyìn sá o.
Ẹ kálẹ́ sà, kí lorúkọ yín o?
Abdulwasi ló ń sọ̀rọ̀ o láti Ìbíní.
Brother Abdulwasi, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sá.
Naam.
Ẹ kú ètò látàárọ̀.
Ẹ ṣeun, Ọlọ́run ọba ló ń ṣètò. Ẹ ní ìbéèrè àbí ẹ fẹ́ contribute?
Akànnìkan ò kí ní o.
Tọ́, Ọlọ́run bó bá wa.
Láti sọ pé tí wọ́n sàdá fún àwọn ọmọ ìyá wa tó ń jẹ́ Christian náà kọ́ lọ́wọ́ ní fi wọ́n mọ̀nà.
Allahumma àmín, Allahumma àmín.
Gbogbo ìgbìyànjú táwọn ń ṣe lórí wọn kọ́ lọ́wọ́ wọ́n jẹ́ sí asán.
Allahumma àmín, Allahumma àmín. Kọ́lọ́run ọba kó gbà ní ìbádà fún wa.
Orí tó ti dájú fún wa náà ni pé kí a jọ kájọ wọlé, kájọ wọlé jẹ́nà iná ló ti jọ dájú fún gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Lórí àdìsá Nàbí ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Àní pé yẹn ní mùsùlùmí ọ̀rẹ́ kí n tó fẹ́ fún ọ̀yà rẹ̀ náà ló fún ọmọ ìyá rẹ̀.
Naam.
Níta fífọ́ wọn náà ni pé àlùjánnà náà kọ́lọ́njọ́ káwọn náà lè wá wọ̀.
Allahumma àmín.
Kọ́lọ́njọ́ ní fi ojú wọn mọ̀ náà Islam.
Àmín.
Gbogbo ìgbìyànjú tí àwọn ṣe náà kọ́lọ́mọṣà ní ìbílẹ̀ kọ́lọ́mọṣà.
Àmín o, àmín, àmín o.
Kí àsìkò náà kí ẹnìkan lọ́mọ sábà bíi igi orí láti ọmọlámọ wa bàbá gbogbo ẹ̀yìn mùsùlùmí tí ó dúró àti dúró dé lójú ọ̀nà ti dáadáa, bàbá gbogbo wa náà nù.
Naam.
Orí láti Sheikh Yusuf Ọlámbíwọn nínú Ọlátúndé ọmọ bàbá wa Adébọ̀jù. Kọ́ra wa ní ṣe
Brother Abdulwasiu, ṣe ti gbọ́ nípa Agége 2022?
Àdàdàn nìyẹn.
Yóò milẹ̀ gan o, yóò dùn gan o, bi'idhnillah.
Inshallah.
Ọlọ́run bá ó lò sábàbí fún ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn láti di mùsùlùmí.
Àmín ya Allah.
Ẹ bá wa kó àwọn èèyàn yín wá láti Benin.
Àmín Allah ṣe rọrùn.
Káwọn èèyàn lè mọ̀, káwọn ará Agége lè mọ̀ pé àwọn èèyàn aláwọn èèyàn láti Benin. Ọlọ́run bá ó ṣe rọrùn, Ọlọ́run bá ó ṣe wà jùgbà náà lọ. Assalamu alaikum wa rahmatullahi.
Àmín. Wa alaikum salam.
Ah, ẹ ṣeun Brother Abdulwasi láti Benin. Kọ́lọ́run ọba kó ṣàánú wa. Islam tá à ń ṣe, Ọlọ́run ọba kó jẹ́ kí a tán sórí ẹ̀ o. Tí ó mú wa, àdánwò tí ó dé bá wa, táwa náà ò fi lọ máa pariwo, táwa fi máa wá miracle kí. Ẹ̀hẹ́n, n tá wa ń sọ lọ ni pé kò sí miracle kankan tí èèyàn kankan lè ṣe lórúkọ Jésù. Ẹ̀tànjẹ lásán ni.
Ẹ̀tànjẹ lásán ni, torí pé Jésù fúnra ẹ̀ gan tí ó bá sọ̀rọ̀ yóò ní, "I cast out demons by the fingers of God." Òun gan sọ pé, "I can on my own self do nothing," pé n lè dá ṣe nǹkan kan fúnra mi. Bó o lẹ́ni tí ò lè dá ṣe nǹkan kan, bó o lá ṣe máa ṣe miracle lórúkọ rẹ̀? Àbí tó wáyé pé miracle kan sì wà nínú orúkọ Jésù, Jésù ní tọ́, bóyá kẹ́ ẹ fi orúkọ Jésù pé kí program yìí stop kó má lọ mọ́. Call mi ti wọlé. Hello.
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 Ẹ kálẹ́ o.
Salaam alaikum.
Wa alaikum salam. Ah, engineer. Ẹja dé, ẹja dókè lọ́hùn nígbà tí network ti ń dàrú díẹ̀díẹ̀, ẹja dókè lọ́hùn, bismillah.
Welcome to Agege 2022. The national headquarters of the Academy of Islamic Propagation at Kadip, Nigeria, is cordially inviting the Muslim Ummah and the general public to a two-day open air lecture which will, inshallah, hold on Friday 25th and Saturday 26th of February 2022 at the Blue Roof Event Center, Ibido Street, Iyana Ipaja Road, Shofunde Bus Stop, Agege, Lagos State, Nigeria. Theme: In Quest of Eternal Bliss.
العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Gbogbo Agége ọ̀rọ̀ kẹ́kẹ́ mi tìtì ìgbàlejò ìjọ Academy of Islamic Propagation, ACADIP Nigeria. Ìjọ tó dúró fún ìtànkálẹ̀ dáwà fọ́nà mọ́ gbogbo ayé. Níbi wá sí ìta gbangba ọlọ́jọ́ 2 gbáko tí ó mìlú milẹ̀ tìtì tá a pàkórí ẹ̀ ní wíwá ìdùnnú ayérayé, In Quest of Eternal Bliss. Ẹ gbọ́, kí ni ìdùnnú ayérayé? Ẹ máa bọ̀ wá pàdé ọ̀jìnmí onímọ̀ àáfà tó mọ bá a ti pèpè lójú ọ̀nà dáwà níbàámu pẹ̀lú ìtọ́kọ̀ọba Allah. Malam Yusuf Ọlátúndé Adépọ̀jù. Ààrẹ àtolùdánilẹ́kọ̀ọ́ àgbà ìjọ ACADIP tó kárí ayé. Ìpàdé di Jímọ̀ ọjọ́ 25 àti Sátidé ọjọ́ 26 oṣù kejì, 25th and 26th.
Ẹ kálẹ́ o, kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Àkọ́dé Ahmed láti Ìjẹ̀bú-Òde.
Láti Ìjẹ̀bú Òde náà.
Bẹ́ẹ̀ni, akọni kàkiri ni pé gbádùn yìí o.
Ẹ ṣeun gan, jazakumullahu khairan. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín.
Ẹ jọ akọni tó bá wa júwe láti Berger, láti máa dé venue yẹn sà.
Láti Berger dé venue Agége.
Venue yẹn. Bẹ́ẹ̀ni sà.
Ok, so ntẹ́ kàn ṣe ni pé àwọn nọ́mbà tó wà nínú advert yẹn, so tẹ́ bá ti dé Berger, wọn ò lè ṣàlàyé fún yín. Èmi gan personally gan mi ẹ̀ mọ̀ láti Berger dé Agége. So but tẹ́ bá pe àwọn numbers tó wà lórí poster yẹn, wọ́n ṣàlàyé.
Wọ́n direct wa.
Ẹ wọ́n direct yín, wọ́n direct yín. Ẹ ṣé.
Ẹ wá kí alájí náà o.
Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín o. A máa retí yín ní Agége o.
Inshallah.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Tọ́ ètò náà ń lọ sí òpin díẹ̀díẹ̀. Àbí Ọlọ́run kọ́lọ́run ọba kó gbà ní ìbádà fún wa, kọ́lọ́run ọba kó ṣe wá ní mùsùlùmí tí ó wọ àlùjánnà Ọlọ́run ọba délẹ̀. So ẹ̀yin ará ilé, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ ṣe mùsùlùmí, àkórí ọ̀rọ̀ wa lálẹ́ yìí ni wípé miracle kọ́ ni ìgbàlà, iṣẹ́ ìyanu òun kọ́ ni ìgbàlà. Ìmọ̀ wá iṣẹ́ ìyanu lọ́pọ̀lọpọ̀ ọgbà yóò sọ ìyànnà ni. Kódà látẹnu Jésù. Ẹnìkan tún ti ń pè wọlé. Hello. Hello.
Assalamu alaikum sir.
Wa alaikum salam.
Àkìyìn bàbá wa, ẹ̀kọ́ tó ní látàárọ̀.
Ẹ kálẹ́ sà.
Alábà àtẹ̀yìn ní ẹ̀sán lórí lọ́pọ̀lọpọ̀.
Aláwọ̀ àmì àtẹ̀yìn náà.
Adẹ̀ kí ṣíṣú wa ṣáàtì wa. Ọlọ́run bá aláwa ṣe alẹ́ fún àlá.
Allahumma, Allahumma amin, Allahumma amin.
Àwa ń tẹ̀lé wọn náà bẹ̀rẹ̀ àtòrí ẹ̀yà àti àti àwọn tó ti dórí àwọn ọmọ ìkéré bísíǹsì ló pé láti bàtà máa tó gbà pé.
Naam. Ṣé ẹ ti gbọ́ nípa Agége 2022?
Inshallah bí wọ́n ti lọ àjọ àdéjọ.
Ọlọ́run bá ó ṣọ́ wa dìgbà náà lọ.
Náà gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ti nípa àwọn ọmọ wòlíì èké mírèkù lọ́tàn ṣe kiri lẹ̀ yìí.
Naam.
Ẹ ti rí bí láìkí ọ̀nà kan nínú Deuteronomy 13.
Mi gbọ́ yín.
Deuteronomy 13.
Bẹ́ẹ̀ ni.
Abábẹ̀rẹ̀ àti verse 1 sí bí 6 àbí lọ bí 13. Ó sọ pé kí wòlíì kan bá wù láàrin wa.
Bẹ́ẹ̀ ni.
Àbí alálàá kan tó sọ ìran fún wa. Ìran tó dẹ̀ sọ náà dẹ̀ ṣe bó ṣe tọ́. Ó ní ká má ṣe fetí sí ohun wòlíì náà àbí alálàá náà.
Bẹ́ẹ̀ ni.
Títí nítorí òun Ọlọ́run fi ń dán wa wò láti lè mọ̀ bí gbàgbọ́ wa ṣe rí ni.
Ẹ gbogbo àwọn.
Ó wá ní ṣùgbọ́n wòlíì náà àti alálàá náà tó ń sọ̀rọ̀ tó ṣe tó dẹ̀ gbọ́n lè sọ yẹn, á sọ wọn lókè kápá ni. Kódà tó jẹ́ ọmọ ìyá wa, tó jẹ́ ọkùnrin ní obìnrin ni. Nítorí pé wọ́n sọ ìran yẹn, wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀, ká má gbà wọ́n gbọ́.
Ṣe rí Deuteronomy tẹ́ ń kà yẹn, òkú pọ̀ ń bẹ o. Òkò kan lẹ kà yẹn láti verse 1 dé verse 3. Òkò míì wà tẹ́ bá dé láti verse 6, tán ní tí ọmọ rẹ, ìmíì wà ní verse 22, tán ní tọmọ rẹ ò bá gbọ́rọ̀, ẹ mú bọ́ta kẹ́ ẹ sì mú kẹ́ ẹ sọ́ lókò pa. Tó gbọ́ àwọn kinní yìí, àwọn Christian náà ń kà fúnra wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà gan, àwọn pásítọ̀ wọn náà mọ̀ pé miracle yìí kò sínú ẹ̀sìn wọn, wọ́n kì í bọ̀ ni. Àmọ́ táwọn bá ṣe miracle, bó ní ìjọ ó ṣe kún? Táwọn bá ṣe miracle, bó ní àwọn èèyàn ó ṣe sàǹdà mẹ́wàá?
Nígbà táwọn èèyàn wá kiri náà ní miracle. Jésù náà tó parí ẹ̀ ní Matthew 6:27 nǹkan ni ẹ̀ ó ní talẹ́ni náà.
Ah, brother wa tí wọ́n ti rebete. So tọ́, a dá ọpẹ́ fún Ọlọ́run Ọba. Níbí ni a fi àdàgbé ètò tòní láfi rọ̀ sí pẹ̀lú ògo Ọlọ́run Ọba. So kọ́lọ́run Ọba kó gbà ní ìbádà fún wa. Ìwọ tó bá jẹ́ Mùsùlùmí, kì í ṣàwọn Kìrìsìtẹ́nì nìkan ni miracle ló ń bá wí o. Ìwọ tó bá jẹ́ Mùsùlùmí tó sì ń lọ, tó ń wá nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́run Ọba Allah, ẹ̀ ń de oúnjẹ, ẹ̀ ń de nǹkan kan mọ́dìí, ẹ̀ ń sín gbẹ́rẹ́ kan, gbogbo eléyìí náà kò yàtọ̀ sí miracle. Ìdájọ́ wọn nínú ẹ̀sìn Islam, ó túmọ̀ sí pé èèyàn ti kú, èèyàn ti fi Ọlọ́run Ọba sílẹ̀. Ó ti ẹ̀ burú ju à ń sọ̀rọ̀ evil and adulterous generation lọ. So gbogbo wa ká dúró ti Ọlọ́run Ọba wa, kọ́lọ́run Ọba kó lè ṣàánú wa. Ibi la fi àdàgbé ètò tálẹ̀ la fi rọ̀ sí. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Welcome to Agege 2022. The national headquarters of the Academy of Islamic Propagation, ACADIP Nigeria, is cordially inviting the Muslim Ummah and the general public to a 2-day open-air lecture which will, inshallah, hold on Friday 25th and Saturday 26th of February 2022 at the Blue Roof Event Center, Ibido Street, Iyana Ipaja Road, Shofunde Bus Stop, Agege, Lagos State, Nigeria. Theme: In Quest of Eternal Bliss.
العليم، القابض، الباسط، الخافض، الرافع، المعز، المذل، السميع، البصير.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Gbogbo Agége ọ̀rọ̀ kẹ́kẹ́ mi tìtì ìgbàlejò ìjọ Academy of Islamic Propagation, ACADIP Nigeria. Ìjọ tó dúró fún ìtànkálẹ̀ dáwà fọ́nà mọ́ gbogbo ayé. Níbi wáàsí ìta gbangba ọlọ́jọ́ 2 gbáko tí ó mìlú milẹ̀ tìtì tá a pàkórí ẹ̀ ní wíwá ìdùnnú ayérayé, In Quest of Eternal Bliss. Ẹ gbọ́, kí ni ìdùnnú ayérayé? Ẹ máa bọ̀ wá pàdé ọ̀jìnmí onímọ̀ àáfà tó mọ bá a ti pèpè lójú ọ̀nà dáwà níbàámu pẹ̀lú ìtọ́kọ̀ọba Allah. Malam Yusuf Ọlátúndé Adépọ̀jù, ààrẹ àtolùdánilẹ́kọ̀ọ́ àgbà.
Ìjọ ACADIP tó kárí ayé. Ìpàdé di Jímọ̀ ọjọ́ 25 àti Sátidé ọjọ́ 26 oṣù kejì, 25th and 26th February 2022, ní gbọ̀ngàn Blue Roof Event Center tó wà ní Ibido Street, Ìyànà Ìpájà Road, Sọ́fúndé bus stop, Agége nílùú Èkó. Aago 9 alẹ́ mọ́jú kẹlẹ́lẹ́ nìdánilẹ́kọ̀ọ́ máa wáyé lójoojúmọ́. Ààyè ìbéèrè tó ní í ṣe pẹ̀lú ìgbàlọ́ kan bẹ fáwọn tí kì í ṣe mùsùlùmí.
The major speaker for this soul-inspiring two-day public lecture is a renowned Islamic preacher, a man who has by Allah's grace in the last 27 years curtailed the assault of the enemies of Islam. A man who is divinely equipped to silence the hot gospelers, the roving evangelists, and the Bible thumpers that always encroach upon the privacies of unsuspecting and lukewarm Muslims. A man who by Allah's design came to this earth with a view to combating the diabolical activities and menace of anti-Islamic canvassers. The man is no other than Malam Yusuf Olatunde Oladimeji Olambiwoninu Ọmọ Adepoju, the national president and the chief lecturer of ACADIP Nigeria. Other motivational and notable speakers will also grace this two-day event to deliver wonderful testimonies and heart-thrilling sermons. Don't be left out. Time 9 p.m. till dawn on daily basis. Questions relating to salvation will also be allowed from non-Muslims. Agege 2022 is powered by Sunnah Lagege Da'wah TV, the Muslim Masjid Dopemu Agege, Tabarakallah Central Masjid Dopemu Agege, Allahu Wahid Masjid Cement Agege, Sarumi Alawo Central Masjid Agege, Misbahuddin Central Masjid Iloro Agege, Markaz Al-Ulum Otubu Agege, Akeukawe Mosque, Shobawale Street, Agege, Abbasiya Masjid 2, Agege. For more information, call 0803 406 2541, 0803 378 8439, 0805 987 9265, 0808 440 6373. ACADIP Nigeria, uncovering their cover-ups.
Academy of Islamic Propagation, ACADIP.
Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifolds and earn you special abode in paradise? Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of corn. It grows 7 hairs, and each hair has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creatures' needs, all knower. Beloved in Islam, whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed ACADIP University project should kindly inform us through this WhatsApp number. 080 337 88439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly Fisabilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Ameen. Our bank account details: Zenith Bank, ACADIP Proposed University Project, 1016059297. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends, and neighbors to join the train of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, will have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worthy cause of Islam. Assalamu alaikum.